Mo ń gbọ́ yín. Kí ló dé tí màá fi ní you are under arrest? Why to fi ní you are under arrest? Why you dey tell superstar say you are under arrest in my office? Farabalẹ̀. No, you are telling me you are under arrest for what? Why did I know you? Okay, oya, why am I under arrest?
That's complaint against you.
Oya, who?
There's a
Ìtòyà lẹ́yìn kó bọ̀ wá lẹ́yìn sọ fún ọmọ customer mi.
There's a petition.
Petition against me, that's why you come and scatter my bar. That's why you come and scatter my bar. Get petition against me.
Who scatter your bar?
You now, you come and everybody's running up and down. Even me, tó bá jẹ́ mi lọ́kàn ni màá ti sá lọ. Ó yá, kí lẹ fẹ́ báyìí? Why are you here?
There's a petition from you.
Eh, then you call me, then I will come to your office. All my manager will come. I have manager. I have promoter, yes.
Are you giving us order now?
No, don't tell me, don't kí ni mo ṣe bọ́ pàrọ̀ fún yín? Oh yeah, what did I do? What's in that competition?
Portable, take This one you are doing will not help you.
Kí ló wà ní petition? No, don't tell me this one I'm doing, you not help me. I'm a superstar. I'm a celebrity.
If you are a celebrity does not
Show me your ID card, everybody. Show me your ID card, ọ̀gá mi. No. Gbà tí mi bá ti rúfin, mi rúfin, federal government liability náà lè bá sọ̀rọ̀.
You are not.
Ìjọba lèmi náà, federal government liability. Àwọn náà ń ṣiṣẹ́ fún ìjọba. I work for APC.
Ṣé kò wá bá ìjà ni?
I work for APC. I work for APC. Àkọ́ Tinubu. Àwọn ará ní Nàìjíríà báyìí. Ẹ nà àwọn ará kọ́tọ̀ Nàìjíríà. Who are those people? Kí ló wá ṣe pẹ̀lú mi?
Who is fighting you?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah! Wọ́n wá ṣẹlẹ̀ o. Ẹ̀mí nígbà o. Wo. Ẹ wo ìyá yín náà ológun bẹ̀rẹ̀ mi ò ní gbà o. Wo, ẹ ti wọlé, ẹ ti wọlé ìtọ̀ wèrè. Ẹ ti fọwọ́ pẹ̀ wèrè bẹ́ẹ̀ ni wèrè. Kí ló sí wàhálà o?